Lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tágbára ó mà ṣe é. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ. Ẹ kó fi gbogbo ògo fún sẹ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé kábíyèsí ìwọ ni. Ìwọ ló mà ṣe lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ló mà ṣe. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún agbára rẹ. Dúpẹ́ fún àánú tó rí gbà lórí ilé rẹ gbogbo. Dúpẹ́ fún àánú tó rí gbà lórí ayé ọmọ rẹ ni. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ kó fi gbogbo ògo fún bàbá yìí. Ọba tó ń ṣe bẹ́ẹ̀, ẹ wo tó ṣe bẹ́ẹ̀. Dúpẹ́ lórí ayé rẹ ni. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank him. Dúpẹ́ fún ìrìn àjò oṣù yìí. Ìrìn àjò oṣù yìí. Dúpẹ́ fún ìrìn àjò oṣù yìí. Ìrìn àjò àṣeyọrí rẹ. Èyí tí ó mú ọ rìn. Ìrìn àjò àṣeyọrí ní gbogbo ọ̀nà. Èyí tí ó mú ayé rẹ rìn. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Ọlọ́run mi ó ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́ bàbá. Mo gbé ọ ga fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi ni. Dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé rẹ sẹ́. O ṣeun, o ṣeun, o ṣeun láyé mi o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣeun láyé mi o bàbá sẹ́. Dúpẹ́ sẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o jàre. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣeun. Ọba tó ń ṣe oore gbogbo fún ọ. Ọba tó ń bọ́ ọ ṣe, ọba tó ń bọ́ ọ gbẹ́rù rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ o. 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 Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá tó rí gbà wájú rẹ̀ sẹ́. Somebody lift your voice and thank him. O ò bá dúpẹ́ ni, ọpẹ́ ni, dúpẹ́ ọpẹ́ ni o. Mo mọ́pẹ́ wá o. Mọ́pẹ́ wá síwájú rẹ̀ sẹ́. Just thank him. Lift your voice and worship him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe, bó ṣe, bó ṣe, bó ṣe, bó ṣe, bó ṣe ní gbogbo ọ̀nà bó ṣe, lórí ọmọ bó ṣe, lórí iṣẹ́ bó ṣe, lórí ayé rẹ bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó ṣe. Somebody thank him. Lift your voice and worship him. Somebody thank him. Lift your voice and exalt him. Dúpẹ́ fún oore tí Jésù ṣe. Dúpẹ́ fún àánú tó rí gbàṣẹ́. Dúpẹ́ fún agbára Ọlọ́run lórí ayé rẹ ni. Dúpẹ́ fún owó ògo Ọlọ́run lórí ayé rẹ. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Àkàkà tán lórí rẹ lórí ayé mi. Àkàkà tán lórí rẹ lórí ayé àwọn ọmọ mi. Àkàkà tán lórí rẹ ní ìrìn àjò mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Mo yìn ọ́ fún oore ńlá. Mo yìn ọ́ fún agbára rẹ.
Mo yìn ọ́ fún oore ńlá. Mo yìn ọ́ fún agbára rẹ lórí ayé mi. Somebody lift your voice and just bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Àgbàlagbà má pààrọ̀ oyè. O ṣé, o ṣé afọbajẹ. Ẹ o, kò sẹ́ni tó fi jẹ́. Òun ló ń fi ọba jẹ. Wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ́ẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Fún ìrìn àjò oṣù kínní, ètò kọ́ mi yọ nú ewu gbogbo bẹ̀. Ẹ o ṣé o. Fún ìrìn àjò oṣù kejì, ètò kó mi lọ lọ́wọ́ gbogbo bẹ̀. O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò oṣù kẹta, èyí tó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo bẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Ẹ o, fún ìrìn àjò oṣù kẹrin, èyí tó kó mi lọ́wọ́ lọ́wọ́ ewu gbogbo bẹ̀. Sọ pé ó ṣé o. Ẹ o, sọ pé ó ṣé o. Ó mà ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò oṣù kìíní, èyí tó kó ọ yọ lọ́wọ́ gbogbo tó ń bẹ ń bẹ. Oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin. Ẹ tún dúpẹ́ fún oṣù karùn-ún yìí. Ọba tó ṣe ti oṣù kẹrin fún ọ, tó ṣe ti oṣù kìíní fún ọ, tí dé karùn-ún yìí, yóò tún kó ọ lọ́wọ́ ewu gbogbo bẹ̀. Kò ní yálé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and thank him. Oh, thank him. Lift your voice and thank him. Exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Exalt the Lord. Exalt the Lord and thank him. Exalt the Lord and worship him. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó kó ẹ lọ́wọ́ gbogbo. Tí ń bá ní kárẹ́ Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ àmà, sátẹ́ńlé ilẹ̀ aṣú ilẹ̀ àmà. Tó bá ní kó kárí Ọlọ́run sẹ́. Tí ń bá ní kárẹ́ Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ àmà. Lift your voice and thank him. Thank him, lift your voice. Okay, you don't understand. Okay, I will interpret for you. Just thank him, lift your voice and worship him. Thank him, thank him, lift your voice and worship him, exalt him. Jehovah reign, he reign, he reign. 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 You are lifted up above all the gods. Jehovah above all the gods. You are lifted up above all the gods. Oh, above all the gods. You are lifted up. Oh, yeah, above all the gods. Jehovah reign, he reign, he reign. Jehovah reign, he reign. Jehovah reign, he reign, he reign. Jehovah reign, he reign, he reign. You are lifted up above all the gods. Oh, above all the gods. You are lifted up above all the gods. Now lifted up above all the gods. You are lifted up above all the gods. Oh, above all the gods. O ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi púpọ̀. O ṣé o Bàbá, o ṣé Olúwa, o ṣé Olúwa, Jọ̀bọ̀ ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi pọ̀, ó ṣé Olúwa. Lift your voice and thank him. Praise him. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Alágbára gíga ni. Ó yá, ó yá, ó yá. Ó ṣé o Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé o Bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé o, óyá óyá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé Olúwa. The love so great, ṣé o Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé o. Lift up all. Hallelujah. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé Olúwa. Hallelujah. Hallelujah. Praise the Lord. One thing I just want to encourage you, if you don't speak Yoruba language, truly this is a Yoruba section. That's why we have English section and I have Yoruba section, but I can still carry along on one note that you are there. Hallelujah. That you are there, that you are still, not like you received the notification and you just click on it. But if you say, "Oh, I'm here to pray," so I will try my best, hallelujah, to carry you along. Hallelujah. So if I know that you are there, I know some people that there, but just because there's notification and just click on it and later on, hallelujah, just let me know that you are there. I will carry you along. Hallelujah. Truly, this Yoruba section. Ẹ ká gbàdúrà, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fọwọ́ kàn mí. Lord, touch me. All what you need. Ohun tó o fẹ́ ni bí kí Ọlọ́run kó fọwọ́ kan ayé rẹ ni. All what you need this hour is the Lord Jehovah God to touch you. Lord, touch me. I want you to begin to lift your voice and talk to God. Ọlọ́run, mo fẹ́ kó fọwọ́ kàn mí ni. Kó fọwọ́ kàn mí, kó mú àjàgà ayé mi kúrò. Mo fẹ́ kó fọwọ́ kàn mí, the Lord God of heaven to touch you. To touch you, to break every satanic yoke from your life. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Lord, I need a touch from you. Lord, I need a touch from you. Lord, I need a touch from you. Lord, I need the manifestation of your power. Mo fẹ́ kó fagbára rẹ hàn fún mi níṣẹ́. Lord, I need the touch of you. Somebody, I want you to open your heart and pray. This is a new month. This is a new day. Orúkọ Jésù dáadáa, k'Olúwa kó fọwọ́ kàn ọ́. That the Lord Jehovah God to touch you. That the Lord Jehovah God to touch you. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa, fọwọ́ kàn mí. My Lord and my God, I want you to touch me. Somebody lift your voice and open your heart to God. That Lord God of heaven to touch you. Olúwa, fọwọ́ kàn mí. Father, I need the touch of you. Somebody lift your voice and pray. Fẹ́ kó gbàdúrà ní. Olúwa, fọwọ́ kàn ayé mi ni. Ask the Lord to touch you. I want you to lift your voice and pray before the Lord. Fẹ́ kó porúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kàn mí ni. You will touch me, O God. Touch me, O God. Lord, touch me. Orúkọ Jésù yẹn sẹ́. The Lord God of heaven to touch you. The Lord God of heaven to touch you. My Father, Italiaba o Satayabo. Manandiriaka fasuteria. Ask the Lord Jehovah God to touch you. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kàn mí ni.
Ask the Lord to touch you at the point where you need God. At the point of your need in this prayer. Open your heart and pray. Olúwa, fọwọ́ kàn mí. Somebody cry before the Lord. Open your heart to God. That the Lord Jehovah God to touch you, to break the unbreakable. Ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kàn mí. Somebody lift your voice and pray that you need the touch from Him. You need the touch of God. You need the touch of heaven that will break the yoke, láti bà gbogbo àjàgà òkùnkùn jẹ́. Olúwa, fọwọ́ kan ayé mi. Ask the Lord to touch you, to empower you in the name of Jesus. Láti gbé agbára wọ̀ ọ́, to empower your life, to empower your dreams so you can able to get there. Kókó lè débẹ̀ láyé. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Radiabaka falusata. Ask the Lord, my Father, I need the touch of you, the touch of you that will bring my life out. Èyí tó mú ayé mi jáde, that will bring my dream out. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lánàá kó gbàdúrà sẹ́. Olúwa, mo ń fẹ́ ìfọwọ́kàn rẹ, bàbá. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ask the Lord to touch you. Ask Jehovah God to touch you. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kàn mí. Ẹ fọwọ́ kan ayé mi. Ẹ fọwọ́ kan ìrìn àjò mi. Ẹ fọwọ́ kan ọ̀nà mi. Ọwọ́ àánú kó kàn mí. Let the hand of the mercy of God to touch your life. Let the hand of God's mercy to touch your dreams, to touch you wherever you are, to break the unbreakable yoke, to break the unbreakable yoke. Ó yá, ó yá, ó yá, yá. Ẹ fọwọ́ kàn mí, bàbá. Fọwọ́ kàn mí. Fọwọ́ kàn mí o. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá. What am I saying? That the Lord should touch you. Fọwọ́ kàn mí o. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Bàbá dá, fọwọ́ kàn mí o. Let Jesus touch you. Fọwọ́ kàn mí o. Bàbá, fọwọ́ kàn mí o. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́ o. Fọwọ́ kàn mí o. Your life will not remain the same when God touch you. Fọwọ́ kàn mí o, o bàbá, fọwọ́ kàn mí o. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Let God touch you. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá, fọwọ́ kàn mí o. Jésù, fọwọ́ kàn mí o. Ó bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Ayé mi ò gbúdọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Jésù, fọwọ́ kàn mí o. Bàbá, bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o. Bàbá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kan ayé mi lọ́wọ́lọ́wọ́. That's what you need. It's only God can step into your situation. The situation of man can be bigger than a man in life sometimes, where you don't know what to do. Ohun tó yẹ ayé ẹni káńgbà míì, ó máa ń ju ayé ẹni lọ, tẹ́pẹ́ èèyàn ò mọ bí ó ṣe ṣe é. Orúkọ Jésù, Ọlọ́run, fọwọ́ kàn mí. Gbogbo ọwọ́kọ́wọ́ kó kù lára mi. Let God remove every hand that contrary. Olúwa, fọwọ́ kàn mí kí ọwọ́ àṣetì kó kù nú ayé mi.
Ask the Lord to touch you. Every hand of failure and disappointment, let it leave my life. Olúwa fọwọ́ kàn mí kí ọwọ́ ìbànújẹ́, every hand of sorrow disappear from my life. I want you to begin to lift your voice and call upon the Lord that I want to touch you, that Jehovah God to touch you. Let God touch you. Olúwa fọwọ́ kàn mí. Mo fẹ́ rí agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí agbára tí ń sọ ayé ẹni dàyè. That makes life Matodi Abako Prada, that will make the dead thing to come back to life. Olúwa fọwọ́ kàn mí kí ogun ayé mi wọlé yányányá. Somebody open your heart and pray. Can you lift your voice to the one that made you? That the Lord God of heaven will touch you. Take away every reproach of your life. Take away the hand of failure. Take away the hand of disappointment in my life. Olúwa fọwọ́ kàn mí o. Somebody open your heart and pray. Can you lift your voice to the one that created you? Ọwọ́ agbára kàn mí lọ́wọ́lọ́wọ́. Let the hand of God touch you. Let the hand of God touch your business. Let the hand of God touch your dream, touch your wife, touch your family in the name of Jesus. Ọwọ́ Ọlọ́run kàn mí. Somebody lift your voice to pray that the hand of God to touch you. Take away every evil hand. Kó mú ọwọ́ àṣetì kúrò. Kó mú ọwọ́ àmúbọ́ kúrò. Open your heart and pray. Ọwọ́ Ọlọ́run kan ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice to God. Ọwọ́ Ọlọ́run kan ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the hand of God touch you. Let the hand of God touch you. In Jesus' name, we pray. Now tell the Lord, say, "Lord, remove it, O God. Every hand of the wicked that enter into my life." I want you to open your mouth and pray. Olúwa mú kúrò ọwọ́ ìkà ènìyàn tó wọnú ayé mi. Let God remove the hand of the wicked that enter into your life. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn tó wọnú ayé mi kúrò. Ọwọ́ ìkà ènìyàn, the hand of the wicked don't want someone to prosper. The hand of the wicked don't want someone to move forward. Ọwọ́ ìkà èèyàn kò fẹ́ kí èèyàn gbérí, kò fẹ́ kí èèyàn na orí òkè láyé. Ẹ o, ọwọ́ ìkà èèyàn ó fẹ́ máa tẹ ayé ẹni rì ní. Ó fẹ́ tẹ ayé ẹni, you want to suppress. Ọwọ́ ìkà ènìyàn kò fẹ́ kí èèyàn roore jáde. Every evil hand. Ọwọ́ ìkà ènìyàn lórí iṣẹ́ mi, bàbá. I want you to open your mouth and pray. Father, remove every hand of the wicked that enter into my life. Every hand of the wicked that enter into my journey. Every hand of the wicked that enter into my business. Orúkọ Jésù sẹ́, Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò nínú ayé mi. I want you to lift your voice and pray. My Father, my God, jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn, ó yá, ó yá, ó yá, ọwọ́ ìkà ènìyàn sọnù lórí ìrìn àjò mi sọnù. Somebody open your heart and pray. The hand of the wicked must be destroyed. The hand of the wicked must be put to shame. Orúkọ Jésù mi tó wá sẹ́. Ọwọ́ ìkà ènìyàn sọnù lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí. The hand of the wicked must be destroyed. Ọwọ́ ìkà ènìyàn ó yá ṣègbé. Ọwọ́ ìkà ènìyàn ó yá ṣègbé. The hand of the wicked destroy over my life. The hand of the wicked that is causing that delay, that is denying you of breakthrough, that is denying you of that success. Èyí tí ò fẹ́ kó róore ẹ mú, èyí tí ò fẹ́ kó róore ẹ gbà, that is blocking your way, that don't want good thing to manifest in your life. Èyí tí ò fẹ́ kó róore ṣe. Ọwọ́ ìkà ènìyàn tó wọnú ayé mi, ọwọ́ ìkà ènìyàn tó wọnú ìrìn àjò mi, ọwọ́ ìkà ènìyàn tó wọnú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ọwọ́ ìdádúró, ọwọ́ àmúbọ́, ọwọ́ ìtìjú, every hand of shame, disappointment, sorrow, failure, ask the Lord to remove it. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masedi abakariaba, lisondo rabaiya, lotori abakigabo. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ ìkà ènìyàn jáde, ọwọ́ ìkà ènìyàn jáde. In Jesus' name we pray. Look at it very well. The hand of the wicked, this is what they're going to do. In Psalm 34, verse 7, he said, without a cause, without any reason, they lay for me their net in a pit. That's the hand of the wicked. Why are they after your life? Because of you want to do good in life. Because you have a vision, you have a dream, you have a purpose.
Some people cannot handle it. When you are telling them you want to start your business, "I want to do this," they can't handle it. Say you, and they don't care what is going to come out after. They don't care whether the person die or they don't care. Whether the person fall sick, they don't care. He said, "For without a cause have laid hide for me their net in a pit," without any reason. You don't have to offend them for them to go after you. You don't have to say wrong thing because you carry glory. Why Herod is after Jesus Christ? Because there's a glory on him. Why Saul cannot celebrate David? Because people live, people know, people talk about him so great and good, and they can't. Saul cannot handle it. Why Joseph being sold into slavery? Because the rest cannot handle the blessing of God over him. Wọ́n lè gbà á, wọ́n lè handle ẹ̀, wọ́n lè ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè, ọ̀tá rẹ̀ ò lè handle àṣeyọrí pé ìwọ náà fẹ́, arábìnrin náà máa fẹ́ jẹ́yàn, òun náà máa fẹ́ lọ́kọ. This person want to marry in life. You want to have children. You want to do all kind of stuff. Also, you want to have good things in life. Òun náà máa fẹ́ ṣàṣeyọrí. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ọwọ́ ìkà tó dá ayé mi dúró. Ọwọ́ ìkà ènìyàn. Every hand, every evil hand that make my life to be stagnant. Ó yẹ kó o ti ju bẹ̀yẹn lọ. You supposed to be more than where you are. Than that place. Supposed to be more than that place where you are. You're supposed to be no now be in the position where God has created you to be. Ọlọ́run ò dẹ́ kò dẹ́ ẹ mọ́ bẹ̀ yẹn. You are not created in that position. No, that's not the plan of God for your life. Remember, I said in the morning that the plans of God, not of evil. When God is thinking about you, tọ́lọ́run bá ronú pa tiẹ̀, kò ro bí máa yí rẹ pé kò lulẹ̀. Èṣù ló rò kéèyàn lulẹ̀ kí ayé ẹni bàjẹ́. Ẹlẹ́ṣẹ̀ gan tó ṣe Ọlọ́run, Ọlọ́run gangan ò fẹ́ kó kú. Even though the sinner that sin against God, God don't want the sinner to die. What God is thinking about a sinner is to repent out of his sin. Hallelujah. Truly, the wages of his sin is death. The way of the sinner will kill him. That's what, but God wants a sinner to repent. But the ways of the sinner eventually going to kill him. Not even though not God, the ways of him, the ways of the wicked will cut up with the wicked. The way, say, let the wickedness of the wicked fall upon them. The ways of the wicked will eventually cut up the wicked. Like if somebody is stealing now, doing Robin Hood, carry gun all around, robbing people. God want him to save out of it, to come out of it. But the ways of him now stealing, robbing people, eventually caught up with him one day. Even though not God, because at one point in time they will catch him one day, and they will, whether they will sentence him or they will kill him. Even though not God, the way of the wicked, because we caught up with the wicked. God want the wicked, as the man is robbing, as he's doing the robbing wood, God want him to repent. Can you turn out of your way? Can you come back to me? I don't want you to die in this. But if his heart is hardened, eventually that way we caught up with him one day. And that's it. Hallelujah. Ẹ ká porúkọ Jésù. The hand of the wicked, remove out of my life. Gbogbo ọwọ́ ìkà ènìyàn jáde. The ọwọ́ ìkà ènìyàn without any cause. So no, going after your life. Let the hand of the wicked. Let the hand of the wicked. Many of you, if when God open your eyes to see how far the enemy is running because of you, you pray more than what you are praying now. Hallelujah. There's a woman I told you. There's a woman came to me one day and she brought somebody beside her. I look at the person. You know, sometimes you don't say everything you see. And you don't say it. Sometimes you keep things to yourself. Certain things the Lord will tell me, "Don't say it. Keep quiet." And I have to keep quiet. Má sọ o, má sọ o. Ọ̀rọ̀ mi kò ṣeé sọ leléyìí o. Sometimes God will say, "Keep quiet, don't say it." Sometimes I will say things. Not everything I see, yeah, I talk about it. No. Hallelujah. So the woman was there with her. And I look at the woman. I said, "Who is this person?" He said, "My friend." Your friend is this one. And I just silent. And she thought he's a friend indeed. Hallelujah.
A friend indeed. Lift your voice and pray. Let the hand of the wicked, ọwọ́ ìkà ènìyàn kó jáde. Let the hand of the wicked be removed from me. The hand of the wicked that lie waiting for me without any cause, battling with me. Ó ṣẹ̀ wọ́n, wọ́n ń lé ọ. Àti kékeré yẹn láti ń bá ayé rẹ jagun. Oh, Makali Abakafa Wosata. Lèdè Eboko Pero Saida. This is a new month. You must come out gloriously in this very month. Ó yẹ kó jáde tògo-tògo ní oṣù yìí ni. Ó yẹ kó jáde tẹwàtẹwà ni. Ó yẹ kó jáde pẹ̀lú àṣeyọrí ni. Ó dọ̀ kí ọwọ́ Ọlọ́run kó ka ayé rẹ ni. It's time for the hand of God to touch you. It's time for God, Jehovah God, to break the yoke. Ó dàn kí ohun rẹ kó wá sọ́dọ̀ rẹ. Ó dàn kó rí tiẹ̀ mú. Ó dàn kó rí tiẹ̀ ṣe. Ó dàn kí ọwọ́ ẹwà Olódùmarè kó wọnú iṣẹ́ rẹ lọ. That the beauty of God, the glory of God enter into your life. Ó dàn kí ọwọ́ ìkorò kó jáde. Ẹ pe orúkọ Jésù. Yìí dàdí àbókà pàdíà. Let the hand of the wicked, ọwọ́ ìkà ènìyàn. Let the hand of the wicked, ọwọ́ ìkà ènìyàn. Ó yá jáde lórí ìrìn àjò ayé mi. Ó yá, porúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn tí ń dá iṣẹ́ dúró. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kí n tẹ̀síwájú. Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kí n róore gbà. The hand of the wicked that don't want you to prosper. The hand of the wicked that don't want you to move forward. The hand of the wicked that don't want to allow you to get there. The hand of the wicked that is causing failure, that is causing delay, that is bringing disappointment into your way. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Matalia bakayaba, Rotalia bakafalia, leperu setelebo. In Jesus' name, we pray. Tell me how your own is going to be different. If Jesus said, if they can do this to him, how much more you? That's why you need to pray. I don't know anyone in my family that is a witch. I don't know anyone. You don't have to know. Hallelujah. You don't have to know. They don't announce to you except the one that's so bold. Some people will come to you, they're so bold, they will tell you that tó bá gbọ́ nǹkan kan àwọn ni o. Some people will come to a point face to face, they will tell you plain that they are they that's I mean that person is in soup. Ìyẹn ti wà nù pẹ́pẹ́ nù pẹ́pẹ́. Hallelujah. Is it that ẹni tó bá ti di pé ó dojú korojú, that is face to face, that is nothing, they don't hide anything anymore. Now it's a double prayer. Even though the one that you don't know, they are still hiding. They want them out to know. Just want to be chipping our life small, small. This thing. But the one, the confrontation to a point that, listen very well. If you hear anything, you are the one. You are not going to get it. I'm telling you. I'm telling you. Ah, that's the prayer right there. That's the prayer right there. That you need you, that's a double prayer because that's not a joke anymore. That coming to you, confronting your life, that know where you can go in life. Hallelujah. But no matter the one that confront you, the one that hide, today the Lord will put them to shame. The one that even you see Nebuchadnezzar Sennacherib was so clear to Hezekiah that, and he told him that don't worry, we are coming. Even though he sent people to him, don't let this man deceive you. I have conquered other city, other kings. I'm going to do the same to you people. Don't let this man deceive you. I'm coming. A clear confrontation, a clear war, a clear battle. But God delivered him. The Lord will deliver you. No matter what it is. The one said they will waste the time of your life. Gbogbo agbára tó ń wọ́n fi àkókò ayé rẹ̀ ṣòfò. Pé ìgbà tó wá máa fi rí àkókò àti lọ mọ́ ọ lọ́wọ́. There's some battle like that in life. They are just there to waste your time. Before you get to the point, the time is already, there's no more time in life anymore. Gbogbo agbára àfàkókò ayé ẹni ṣòfò sẹ́. Pé ìgbà tó máa fi realize, before you realize that thing, there's no more time for you. And truly, remember, life is a time. Life is about time. There is no one that lives forever. There's a time. There's a time for everything. Even though the Bible told us there's a time for everything. It's your time now. Tell the Lord, it's my time.
Gbogbo agbára tí ń dí àkókò ire mi lọ́wọ́. Every power blocking my time. Every power blocking my time. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ agbára náà, kó ṣègbé. Let that power be destroyed. Let that power be put to shame. Let that power be put to shame. Literia bakapayabo. Every power blocking your way not to get where you're supposed to be, not to have things that you're supposed to have. In the name of Jesus, not to see the hand of God where you're supposed to see it, not to see the favor of God in the name of Jesus. Let such power be consumed. Ìwọ agbára náà, ó yá, gbiná o. Ìwọ agbára náà, ó yá, sọnù. Ìwọ agbára náà, ó yá, gbiná. Ìwọ agbára náà, ask the Lord that that such power be consumed by fire. Ìwọ agbára díire lọ́wọ́, ìwọ agbára jíire gbé, abarajẹ́ agbére sọnù ní orúkọ Jésù. Ask the Lord to that such power be consumed by fire. In Jesus' name we pray. Open your heart and pray before the Lord. Say, "Lord, don't let me be ashamed." Má jòjú tì mí. Don't let me be ashamed. Don't let me be ashamed. Look at it very well in Psalm 37, verse 19. He said, "In they shall not be ashamed in the days, in the evil time." He said, "They shall not be ashamed." Pé ojú ò ní tì ọ́. In the evil time, he said, in the days of famine, they shall be satisfied. You know what happened? You know what is going on in times of famine. O máa tó ń ṣẹlẹ̀ nínú èèyàn. Àpé àwọn èèyàn ò kì í rí nǹkan jẹ láyé. Kò sẹ́ni tó rí pàṣọ́kọ̀ nu. Ẹ̀wọ̀n ó gbẹ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n pé in times of the famine that you shall be satisfied. I mean, TMI, that's what God is telling us, that in times of famine, there's a famine going on, but you shall be satisfied. That means your own shall be different. Tiẹ̀ láti yàtọ̀ fún rere ni. Ohun tó ń sọ nìyẹn, in times of famine, you shall be satisfied. If they are turning people down, they will not turn you down. If people are failing, not you. If people are falling, not you. That's what he's saying. In times of famine, you shall be satisfied. Tàbí ó lè máa ṣẹlẹ̀ kí gbogbo èèyàn máa rí. Ó lè máa ṣẹlẹ̀ kí kó máa mú gbogbo èèyàn. Ṣùgbọ́n kò ní dọ́dọ̀ rẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, lórí ọ̀kan báyìí, in this very thing, don't let me be ashamed, O God. Lórí eléyìí, ojú ò gbúdọ̀ tì mí. Ohun tí ọ̀tá ń ṣe ni pé kójú tì ọ́. What the enemy want for your life, for you to be ashamed. Ẹ wọ́n fẹ́ kójú tì kó wáyé ẹ̀ kí ló wá achieve? Tell me, what do you achieve? You have been there for many years. What is the what's what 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 what's the outcome? Ojú ò gbúdọ̀ tì mí. I want you to lift up voice and pray. Ojú ìrìn àjò mi ò gbúdọ̀ tì mí o. Ọlọ́run, ojú ìrìn àjò tí mo rìn kò gbúdọ̀ tì mí. Ma, this journey that I'm talking about, those that travel for a better pasture in life, ojú ò gbúdọ̀ tì mí. Màtẹ́lì bàkàbà, ojú ò gbúdọ̀ tì mí. Concerning my work, lórí iṣẹ́ mi, concerning, ojú ò gbúdọ̀ tì mí. Lórí àwọn ọmọ mi o, ojú ò gbúdọ̀, nílé ọkọ tí mo wọ̀ lọ, nílé aya tí mo gbórí sí, ah, ojú ò gbúdọ̀ tì mí. Ah, somebody open your heart and pray. Ah, pàṣọtò yaba yí abakapa, ọ̀rọ̀ ẹjọ́ ṣẹ́ mọ́ mi lára o. Your word in Psalm 37 verse 19, let it come to pass in my life. Orúkọ Jésù, that's the word of God for you. It's not my word. Ọ̀rọ̀ mi kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹjọ́ ṣẹ́ mọ́ mi lára bàbá. Ojú ò gbúdọ̀ tì mí. What people are waiting, they are waiting to see, they are waiting to hear. Ojú ò gbúdọ̀ wá tì mí bàbá. Ó yẹ fún mi lọ́rọ̀ sọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Let God give you a say. Let God give you a say over that situation. Ẹ fún mi lọ́rọ̀ sọ bàbá. Ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ n rí sọ. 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 That Lord should give you a word. That Lord should give you a say over your situation, over your life. Ikatalabokapa. In Jesus' name we pray. If you are still there, say, you know what I'm talking about. You are still there. Those that don't understand Yoruba, just say you are there. You say, I told you, please continue.
Say, you probably don't say I'm there. Just make sure if I've seen you and you know that you are there. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́ nínú oṣù yìí. The Lord Jehovah God to give you a say. Orí sọ láyé. Orí sọ lórí ọmọ rẹ ni. Ẹni yẹn ò ní kú sínú àìsàn yẹn ṣá. Ẹnìkan tó wà ní hospital bed lọ́wọ́lọ́wọ́ báyìí. There's someone in the hospital bed. Mo béèrè fún ìwòsàn fún ẹni yẹn láyé. I ask for the healing of that person. That he will come out of that hospital bed. Gbogbo èèyàn tó sọ pé bó ṣe wọ ni ó ṣe lọ kò ní jáde níbẹ̀. Gbogbo májẹ̀mú ikú lórí ayé ẹni tí mò ń wò yìí, kó parẹ́ sá. What I'm saying, that somebody is in the hospital bed now. Wọ́n fẹ́ kó jáde kúrò ńbẹ̀. Wọ́n níbẹ̀ ni ó gbà lọ. Mo pàṣẹ ní orúkọ Jésù. That surely by the name of the Lord Jesus, that person will come out of it. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sá. Ẹlẹ́dàá mi, my creator, my provider, give me a say in this very year. Give me a word in this very year. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Olódùmarè mi, alágbára mi ni. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Bóyá fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Sọ bẹ́ẹ̀, the Lord Jehovah God to give you a say, to give you a word. Óyá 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 óyá, lórí ayé mi ni. Óyá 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 óyá, lórí iṣẹ́ mi ni gbogbo. Óyá óyá óyá, lórí ọmọ rẹ ni. Àkókò rẹ̀ mi tó láyé. Ai, Masidaba, Maria Bakata, Reba Kotoliada, Rosidele Boko Biraba o. Óyá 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 óyá. Let God give you a say. Let God give you a word. In the name of Jesus. In this very month, in this very year, you will make it. You will come out of it. Lórúkọ Jésù. Ai, màwúrà bàbà bàbà ó ṣàtàyàbà. Rí bàbá ó nílé ọkà pírò sọ̀tò lẹ́bọ̀. Bàbá mi, alágbára mi sá. Óyá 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 o. Olódùmarè mi ni. Bàbá mi sẹ́ o. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Lórí ọmọ o, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Lórí ẹbí mi o, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi, óyá wí bẹ́ẹ̀. Fún mi lọ́rọ̀ sọ. Bóyá inú ọdún yìí, nínú ìrìnàjò ayé tí mo rìn sẹ́. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá mi, fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá, fún mi lọ́rọ̀.
Jẹ́ n rí sọ. The Lord should give you a word. The Lord should give you a say over every situation, over every your life. In the name of Jesus, a turnaround for blessing, a turnaround for favor, a turnaround for fulfillment. In the name of Jesus. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ. Orúkọ Jésù, let God give you a say. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí sọ. In this very year, jẹ́ n rí ọ̀rọ̀ yìí sọ. Ayé ò gbúdọ̀ gbọ̀rọ̀ lẹ́nu mi. They will not take a word from you. Wọ́n fẹ́ gbà lẹ́nu Jósẹ́fù. Ọlọ́run ó fún sọ kẹ́yìn. Remember the boy was sharing the story with them. Ó ń sọ nípa àmọ́ orí yín, gbogbo yín ẹ̀ ń tẹríba, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ìwọ kẹ̀ àwọn, even to the point when you look at the scripture, wọ́n sọ fún pé àwọn á wò ẹ́ bí ìran yẹn á ṣe ṣẹ. Ẹ lọ pé irú ẹ̀mí yẹn ti kúrò ní ayé ni. Many of us, you thought maybe there's no more such a spirit in the world anymore. It's still, you still have it all around. People look at him, say, "We will see how that you're going to get promotion in this place. We will see how you're going to be somebody in this land. Màá rí bí ìlú òyìnbó yẹn á ṣe gbé ẹ́. We will see how that you're going to prosper in that your journey." He said you are going overseas and we're going to see how you're going to prosper there. O lọ sẹ́nu ẹ̀kọ́, màá wo bó o ṣe máa parí tó wàá fi ẹ̀kọ́ yẹn ṣiṣẹ́. Open your mouth and pray. Lift your voice to God. Ọlọ́run fún mi sọ́sẹ́. Ayé ò gbúdọ̀ gbọ̀rọ̀ àṣeyọrí lẹ́nu mi. They will not rob you of it. Orúkọ Jésù, wọn gbúdọ̀ gbà lẹ́nu mi sẹ́. Bá àwọn ọmọ mi ṣe rere. You must have it. You must say it. Ó dẹ kó o rí sọ. Ọlọ́run fún mi sọ́nù ọdún yìí. Olúwa fún mi sọ́nù oṣù yìí. Pé mo mà ti ṣàṣeyọrí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lè tẹ́lẹ̀ abakanfa rọ́ọ̀sàdíà. Lè brando torí abakuka yàdá. Ó yá, ó yá, ó yá, ó yá. Borúkọ Jésù sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Look at it. He said, "For without a cause, they lay, they hide for me their net." Without no reason. What is the reason? Because you want to move forward. What is the reason? Torí pé o fẹ́ ṣàṣeyọrí, o fẹ́ wọ́n fẹ́ kó ìwọ náà fẹ́ gbóúnjẹ ọmọ jẹ, wọ́n fẹ́ kó ìwọ náà fẹ́ lo oúnjẹ ọmọ. Wọ́n gba àwọn àkókò àwọn ọmọ ẹ̀ máa ti ń ṣe rere báyìí. Láìpẹ́ màmá yẹn máa jẹ oúnjẹ, ọkàn á máa balẹ̀. Ẹ o, ọkàn á máa balẹ̀. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lénìí and he was talking to and he begin even kò nǹkan kò yé, kò yé. To that point he was like òun ò gbọ́rùn nǹkan báyìí rí. Bẹ́ẹ̀ ni tó rí òun máa ń gbọ́ ni, òun máa ń gbọ́ ẹni pé òun máa ń gbọ́, òun rò pé movie ni, but movie ń play níwájú rẹ̀. Ìwọ ní kò sí nǹkan kan, wọ́n ń tàn ọ́. Bẹ́ẹ̀ ni pé òun máa ń gbọ́ ni, òun rò pé òun máa ń, I thought it's movie. When I hear that there's wicked people in life, I thought it's a movie. Mo rò pé movie làwọn yẹn máa ń wò, but òun rí lójú korojú, òun ò rí lè rí o, òun ò rí eléyìí láyé òun o. I thought, no, you watch movie a lot, right? And you see all kind of stuff there, and sometimes it's the real thing. They are telling us the real story. Bẹ́ẹ̀ ni, it's the real story. And so I thought it's a movie. I always see this thing in a movie, but this so ojú ogun kòrókòró. I told you sometimes some people will come to your face. Olójúkorojú náà gbógun á pẹ̀pẹ́ àníwọ̀sẹ́ gbàgbé ẹ̀, àní gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀sẹ̀. Tẹ́ni ò bá sì gbàdúrà dáadáa, if you don't pray, gbàgbé ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Gbàgbé ẹ̀, ò bá fojú bẹ́ẹ̀ lọ. Àní pé orúkọ Jésù, Olúwa ṣẹ́gun wọn fún mi, jẹ́ n rí. Ayé ò gbúdọ̀ gbọ̀rọ̀ lẹ́nu mi. Wọ́n gbúdọ̀ gbọ́ pé mo ṣà, wọ́n gbúdọ̀ gbá ọ̀rọ̀ lẹ́nu mi sẹ́ pé mo ṣàṣeyọrí láyé. Ọ̀rọ̀ àṣeyọrí ò gbúdọ̀ sọnù lẹ́nu mi pé mo ṣàṣeyọrí. That the enemy will not rob you of your voice, of your word. Pé àní pé mo ṣàṣeyọrí.
Ayé ò gbúdọ̀ gbà lẹ́nu, ò gbúdọ̀ sọnù ní ìrìn àjò mi. Wọ́n fẹ́ kó sọ́pọ̀ ṣàṣeyọrí. They don't want you to say it. They don't want you to say you have it, you get it. They don't want you to say you are married. They don't want to hear that from you. They don't want to say, "I have my baby." They don't want to hear that you carry up, you have your papers. O tí wọ́n fẹ́ kó sọ́dà, èmi náà máa ti níwèé. They don't want to say it. Kò gbúdọ̀ gbà lẹ́nu mi. Ó yá, fún mi sọ, jẹ́ n rí sọ, bàbá. Lábẹ́ àbótẹ́ bó tẹ koríko rí o. Olúwa, fún mi ní ọ̀rọ̀ yìí sọ. Porúkọ Jésù, ó dá kí n ní sọ o. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Lift your voice and pray. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi sọ sẹ́. Ó yá, ẹ fún mi sọ. Ó yá, ẹ fún mi sọ. Pé mi náà lọ́mọ. Pé mi náà lọ́kọ. Pé mi náà níwèé ìgbélùú. That you prosper. That you move forward. That your life is going higher. Let God of heaven give you a say. You must have that say this year. You must have that say this month. I must have that say. Gbogbo tó bá dó sí, Olúwa dójú tì wọ́n. Gbogbo fọwọ́ pa àkọsí. Let God put them to shame in the name of Jesus. Let God put them to shame. Makari abagaba, leteli abagaba, losondo labaga, lekeri abagaba, matoli abagaya, lesekeleboa. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, dójú tì wọ́n. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ fún mi sọ. Ẹ fún mi sọ. The Lord God of heaven to give you a say. The Lord God of heaven to give you a say. In Jesus' name we pray. He said, "For my soul shall be joyful in the Lord. It shall rejoice in his salvation." My soul shall be joyful in the Lord, and it shall rejoice in God's salvation. Nínú ìgbàlà Ọlọ́run. Nínú ìgbàlà Ọlọ́run. He said, "All my bones shall say, Lord, who is like unto thee, which delivereth the poor from him that is too strong." No, that I'm reading the scripture to you. Bíbélì mò ń kà yẹn o, dàpé ogun kan wà tẹ́ pé ó lágbára, ogun lè kó ń kà ló ń pè é. Ogun lè kó ń kà, eléyìí tún le jù. That there's a battle that is so strong. Have you ever realized sometimes, why am I not out of this? Kí tí kò ṣeé ṣe, kí tí mi fi jáde, kí tí and just be you ask the question, question. The Lord will answer to your question today. Sometimes you look at your life, you look at the situation, what is going on? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Torí pé ogun yẹn lágbára ni. Ogun yẹn ní agbára. Àwọn ogun kan wà, ogun lékenkà ni, too much ni. Where the joint hand of darkness, ogun tó sá títí tí tó lóun ò ní jù ẹ́ lẹ̀. Ogun tó ní ò ní rìnrìn lọ́wọ́. The battle of your life that say no. The battle of your life that don't want to agree with your success. The battle of your life that don't want to agree with your fulfillment in life. Èyí tó fẹ́ gbà fún ọ kó láṣeyọrí oríire. Ogun ìníwájú Olúwa kó wọlẹ̀ lọ. Before the Lord Jehovah God, let the battle be swallowed. Ogun tí ò fẹ́ fààyè gba ayé àwọn ọmọ rẹ kó ṣeré láyé. Ogun náà kó wọlẹ̀, kógun náà kó wọlẹ̀, kógun náà kó wọlẹ̀. He say, "And all my bones shall say, Lord, who is like unto thee, which delivereth the poor from him that is too strong." The one that deliver what you need. If anything is stronger than you, go to the rock that is higher than you, which is Jesus Christ. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun eléyìí ó jù mí lọ. You better recognize that, because if you want to fight your battle, God will hold his peace and look. Let me see how far you can fight it. Jẹ́ kí n rí bó ṣe lè já, ṣùgbọ́n kó tètè bá ọjà ló dáa kí ogun náà má bàa gbé ọ ṣánlẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, gbà mí lọ́wọ́ eléyìí ó jù mí lọ. This situation is bigger. Ẹlẹ́ẹ̀kẹta tó ti turn ẹ down rèé. This is the third time that you have been denied. Wà ilà aláǹdarí kò fẹ́rù sí ìdáyà lèdèlì àkàfáwòrán sáyà. Ask the Lord. Mikolia kuntoliga kafero salia. Mandoli katele boko pero salia. Open your heart and pray. Olúwa, gbà mí ní eléyìí tó jù mí lọ yìí o. Orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàgbára. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tó jù mí lọ yìí. Ask the Lord to deliver you. You must come out of it. Eléyìí tó ju ayé rẹ lọ, èyí tó ju ìrìn àjò ẹ lọ, eléyìí tó wá títí tó rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ask the Lord to deliver you from the battle stronger than you, from the one that is stronger, the one that is too much for you to handle in life. Oh yeah, oh yeah, oh yeah. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Deliver me, O God, from that battle. Deliver me, O God, from the battle. Deliver my life, O God, from the battle. Deliver me, O God, from the battle in the name of Jesus. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tó ju ayé mi lọ. That is stronger than I, that is stronger than me. In the name of Jesus. Ask the Lord to deliver you. Ask the Lord to rescue you. Ask the Lord to save you. In Jesus' name, we pray. In Jesus' name, we pray. Say, Lord, not tomorrow, but today. Not in another prayer, but in this prayer. Má jẹ́ ó dọ̀la, má jẹ́ ó jẹ́nu àdúrà mi, inú eléyìí ni. Bá ń ṣẹ́gun ogun tó ń jà mí. Not in another prayer, because you're going to pray for the rest of your life. The rest of your life you pray. Whether God bless you, whether God you need, prayer is for life. Whether you receive it or you don't, bí o gbà bó o gbà, àdúrà ni. Wàá rí pé ńgbà tó bá gbà tán, nǹkan mìíràn á tún yanjú. Hallelujah. Ẹnìkan ní Ọlọ́run ṣe ìyanu ayé, and after many years of waiting, ìgbà tó tún máa sọ ọ̀tọ̀, ìgbà tó máa bá mi sọ̀rọ̀, mo tún wá tí wọ́n bá ń gbàdúrà pé kọ́lọ́run bá ń tún ṣe kínní. Àdúrà láyé nǹkan èèyàn ó gbà tán tán ni. Gbàtọ́ lọ́tọ́ lọ́run dá lóhùn tán, ó tún wò pé kí ló tún kú bá ìwọ Ọlọ́run, kọ́ bá ń tún gbàdúrà pé kọ́lọ́run tún fún un lórí ọ̀fẹ́ láti tọ́ àwọn kínní yìí. Hallelujah. You're going to pray. You thank God that, oh, I thank you, God, that you brought me to this land. Ó mú mi wá sílùú yìí. Náà Ọlọ́run, báwo ń ṣe wá ríṣẹ́ o? Ìsàrà o tún ríṣẹ́ tán. Báwo máa ṣe wá lákòójọ o? It's all prayer is all around. You thank God you have child. Say, Lord, give me a child, give me a children, and God, please, Lord, make them prosper. And now they prosper. Ọlọ́run máa jẹ́ kó tó dá. Now prayer is life. But tó bá ti ń gbà, kó máa gbà fún ọ ni. Tó bá ti ń gbà, kó máa gbà, that the prayer will work for you, answer to you in the name of Jesus. Lift your voice and pray, not in another prayer, but in this one. Not in another, not in next month, but in this month. Lord, not next year, but let it be this year. Ọlọ́run, má jẹ́ kó jẹ́ inú àdúrà mi, jẹ́ ó jẹ́nu eléyìí. Má jẹ́ ó jẹ́ oṣù tó ń bọ̀, jẹ́ ó jẹ́ oṣù yìí. Má jẹ́ ó jọ́la, jẹ́ ó jẹ́ ní. Kí ni tí òfin lè jẹ́ ní? Ìgbà tó ń tí mo tọ̀ wá, ó ń bẹ lọ́wọ́ rẹ. Ẹni tó sọ pé òun ò ní gbà, agbára ń bẹ lọ́wọ́ rẹ láti palẹ̀ rẹ̀ mọ́. Mẹ́kọ̀ọ́ gbọ́rúkọ Jésù. Not tomorrow, but today. Not in another prayer, but in this one. Not next month, oh God. Má jẹ́ ojú oṣù tó ń bọ̀, jẹ́ ojú oṣù yìí. Kó fún mi láṣeyọrí mi. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tí ń gbére jìnnà fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtórí abakandele boko piero satayabo. Orúkọ Jésù dáadáa. Màsándele boko ń ba oró satẹ́lẹ̀ kàtẹ́lẹ̀ bò. Gbogbo agbára tí ń gbére jìnnà. Orúkọ Jésù. Not in next month, but this month. Not next year, but this year. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Agbára tí ń gbére sá, tí ń gbére jìnnà. Ó yá kó ṣègbé. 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 Ní orúkọ Jésù. Kó oṣooṣù tó ń bọ̀ ní oṣù eléyìí ni. Not in next month, this month. Not in another prayer, but in this prayer. Let God settle the case of you. Let God settle your own case. Let God of heaven visit you. Ó yá, bí ayé mi wò. Ó yá, bí ọ̀nà mi wò. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù mi tó wá sẹ́. Not in next month, but this month. Not next year, But this year, not in another prayer, but in this one, Father said to me that they give to me what I believe, what I trust in you. Ohun tí mo gbọ́ gbọ́ fún, ohun tí mo gbẹ́kẹ̀lé ọ fún, that thing that I put my hope in you that you can do in the name of Jesus. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹgbẹ́lẹ́ mi lọ́wọ́, ẹ̀jọ̀ ó ṣeé ṣe fún mi, ọ̀nà àbáyọ mi jọ̀la, ó yá, porúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa. You can't silent about your life. Ẹnìkan ó ní pé gbà táwọn ọ̀tá bá ṣe òun, táwọn ọ̀tá bá ṣe òun tán, tó bá bá wọn, wọ́n á fi òun lẹ̀, ó bá yá. Mo ní irọ́ ni, wọ́n ó bá tiẹ̀ jẹ́ yányán kó tó mọ̀. Nígbà tó bá ṣe mí títí tí that the enemy his enemy troubled him, they will let him go at one point. Never, they will not. They never. You are the one that will call upon the Lord to deliver you. Ọ̀tá dẹ̀ wọ́ títí àgbẹ̀ fílẹ̀ níbo, àfi tó bá ti finish ayé yẹn pátá o, wọ́n ti yí ayé yẹn mẹ́rin yẹn yẹn kò lè láti ṣe mọ́ ẹ. Ok, ó lè máa lọ níbo níbo. Ẹ wọ́n bá ti ṣe mí, tán bá ṣe mí, tán bá ṣe òun, tán bá ṣe tán, tán bá ṣe, tán bá ti ṣe débì kan, wọ́n á fòun lẹ̀. Mo ní irọ́ ni, wọ́n ń ta ara rẹ nù, wọ́n ń ta wọ́n ẹ̀ kó tẹ̀ tó mọ̀ pé wọ́n tẹ̀ ń ṣe ọ́, wọ́n ti parí ọ̀rọ̀ rẹ̀ yányányá. Bẹ́ẹ̀ ni, before you discover they are in your life, they already finish you already. Bẹ́ẹ̀ ni, it's only God that can deliver you. It's only God that can deliver. So far God is alive, there is a God. That's why I say settle that in your mind. If there is a God, which I believe there is. If there is no God, I'm not going to sit down here in front of you. Ta ló wá rán ẹ o? Which I believe there is a God. Ọlọ́run wà. Ọlọ́run yẹn ni kó wá jẹ́wọ́ agbára ẹ̀ lórí ayé rẹ, kó jẹ́wọ́ agbára ẹ̀ lórí iṣẹ́ rẹ, that Lord Jehovah God to manifest himself in your life. Ẹ porúkọ Jésù, ìwọ orísun ìkorò, the root of bitterness, the root of sorrow, ó yá gbẹ lónìí. Let the root of sorrow, let the root of bitterness kó gbẹ. I don't know what is going on in your life. That root of that very thing in your life, Olúwa jọ̀ọ́ gbẹ lónìí. Ìwọ orísun àìsàn yẹn gbẹ. Ask the Lord that that thing should dry. Orúkọ ìwọ orísun àṣetì gbẹ. Ìwọ orísun àmúbọ́lọ́rọ̀ mi gbẹ. Orísun, the source of that very thing, the source of that your delay, the source of that your deny. Ó yá, lórúkọ Jésù, kó gbẹ. Mẹ́kọ̀ọ́ that the source of that issue dried up today. Ìwọ orísun àṣetì, gbẹnu ayé mi o. Ó yá, gbẹnu ọ̀rọ̀ mi, gbẹnu ìrìn àjò mi. Orúkọ Jésù dára. Orísun àmúbọ́ kó gbẹ. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. You know, I want you to share. You know, I'm not coming back tonight. I'm not coming again tonight. Not tonight. Hallelujah. But I'm coming tomorrow morning. But not tonight, midnight. No. No, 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 no. Hallelujah. But so that's why you share it. Hallelujah. When I share the grace, it's tomorrow morning. Hallelujah. Praise the Lord. But I want God to speak to your life. Mo fẹ́ k'Ọlọ́run kó sọ̀rọ̀ sínú ayé ẹ̀. I want God to speak to your life. I want God to speak to your situation. I want God to speak to your life. Mo fẹ́ k'Ọlọ́run kó bá ayé rẹ sọ̀rọ̀. I want you to see the result of this prayer in your life. It will make more sense to you when there is a result of it. I don't know what you are trusting God, but I know this God I present to you, He can do it. I don't know the years that you have been in it, but I know that this God that I present to you can settle it. Mi ò mọ̀ ìgbà tó ti ń dààmú rẹ, mi ò mọ̀ ìgbà tó ti wà ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí mo mú wá síwájú yín láṣálẹ́ yìí, ó lè agbára rẹ̀ ó ká ogun ayé ẹ̀. Ẹni tó ní kí n lọ, ẹ ó lè gbógun ayé rẹ̀ mẹ́. Agbára ń bẹ lọ́wọ́ ẹni tó ní kí n wá o. Ẹ o, From the one that sent me, he has the power. The Peter and John look at that very man. He said, "Look at me very well. Look at us very well. Me ní nǹkan kan, we have nothing, but what I have, I give to you." Ohun tó wọn ní, Jésù ló ní. Ó ní lórúkọ Jésù, in the name of Jesus, rise up. And right away, the Bible says immediately, lójú ẹsẹ̀, agbára lọ́gán wọlé, agbára lọ́gán já ìdè yẹn, agbára lọ́gán tú sílẹ̀. Immediately, ẹni tó ti wà lórí, tó ti wà lórí, tó ti wà ní ìkúnlẹ̀, ó dìde. Today, the one I present to you, èyí tí ṣe Jésù kùrọ́bì àbókà fáríà. Ohun tí mo mú wá síwájú yín láṣálẹ́ yìí nìyẹn. Ẹni tó lágbára lórí ohun gbogbo, ẹni tó lágbára lórí sun àìsàn yẹn, the one that have the power over it, let it dissolve everything that is not of God in your life. Kó gbé ogun náà mì, kó gbé ogun ayé rẹ mì, kó gbé ogun iṣẹ́ rẹ mì, kó bá ìdíwọ́ wí, kó bá ìdènà wí, kó já ogun náà, kó mú àṣetì kúrò in the name of Jesus. It's two things I'm going to do. I told you I'm going to bless the oil, and because today is the first day in the month, I want you to anoint yourself. Bẹ́ẹ̀ kó òróró yẹn kan orí rẹ pé àmì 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 ògo, àmì ẹwà, ó yá hàn lórí mi látòní lọ. Lord, I pray over that oil. Mo pàṣẹ lórúkọ Jésù over that anointing oil. He said, "By the anointing, yokes are broken." When the power of God touch the oil in your hand, the blessing overflow. When the power of God touch the hand of God in your life, Masanda laba ushatayabu. Likeri abakenteri ketele bukapa. He release blessing into your life. Mo pàṣẹ, I release the power of God over that oil, over that anointing oil in your life. Mo pàṣẹ agbára sínú òróró tó wà lọ́wọ́ rẹ. That the healing power of God, the power to deliver. Ripatoliabakapayabo. As you anoint yourself, you anoint yourself for something great. Bó bá ti fi òróró yẹn kan orí rẹ, ó fi kan orí rẹ fún ìyanu. As you anoint yourself, you anoint yourself for open doors. You anoint yourself for fruitfulness, for blessing, for favor, for glory. That the supernatural power of God will kick in, will take over your situation. That enemy will bow, enemies of your life will put to shame. The lifter of your head will lift you up. As you anoint yourself, a change for good story will come upon your life. A change for better thing will come upon you in the name of Jesus. A fresh eye of God. He said, "He anointed my head above my fellows." That oil, as you touch your head with that oil, the Lord will anoint your head. Ikatalaba kaparo sotolaba. Rigadea kotelekapa. That glory will be restored. Ògo yóò padà wá. Ògo rẹ yóò padà wá. Wọ́n á dá ògo rẹ padà fún ọ. Ògo àṣeyọrí rẹ yóò padà wá. Your glory will be restored. The years of your waiting will come to an end. The Lord will release to you. Yóò gbélé ọ lọ́wọ́ ohun ìyanu tó ń béèrè fún, ohun ìyanu tó ń dúró fún. Ọwọ́ rẹ yóò kàn án, ìyanu yóò ṣẹlẹ̀. Ìwọ tó ń gun àkàsọ̀, the one that you are going up, ẹni tó ní kó jábọ́ ńbẹ̀, kójú kó tì í. Ìwọ tó ń gun àkàsọ̀, that you are climbing that step, gbogbo agbá, gbogbo ẹni tó ń wù ọ́ kó jábọ́ pé wàá jábọ́ ṣáá ni bó ṣe ń gòkè yẹn. As you are going that climbing the step, yeah, gbogbo èèyàn tó ń wù ọ́ pé bó ṣe ń gun ẹ, tó ń gòkè nìyẹn, gbogbo ohun tó ń dó pé àní wàá jábọ́, gbogbo ohun tó sọ pé wàá jábọ́, gbogbo agbára tó ní kó wàá jábọ́, lórúkọ Jésù, kójú owó tì wọ́n. Ibi tó fẹ́ dé yẹn, wàá débẹ̀. That place you are going, you will get there. You will get there. You will not fall in the name of Jesus. You will not fall in the name of Jesus. You will not fall. Go higher, go higher. I decree, go higher. Gbogbo ohun tó ní pé kó wàá jábọ́, pé bó ṣe ẹ filẹ̀ á jábọ́, lórúkọ Jésù, ò ní jábọ́. You will not fall. Bó ṣe ń gun òkè yẹn, gbogbo ohun tó ní tó ń wù ẹ́ pé àníṣe wàá jábọ́ ni, ní orúkọ èmi sọnù agbára Ọlọ́run alààyè lónìí, ò ní jábọ́ ńbẹ̀, wàá gùn já. Ibi tó ń lọ yẹn, wàá débẹ̀. You will get there. That place you are going, you will get there. You will not fall. Every power, Every evil eyes looking at your life, say you're going to fall, say you're going to come down. Today, I decree you will not come down. You will get there. You will get there. Where you are going, you will get there. Wàá débẹ̀, wàá débẹ̀ lórúkọ Jésù, wàá débẹ̀ yẹn, ò ní bọ́ lulẹ̀. That Jehovah God will surprise you. Now get the oil and begin to decree and declare over your life. Ohun tó bá sọ yóò rí bẹ́ẹ̀ fún ẹ o. Ohun tó bá sọ yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Ó yá, ó yá, ó yá. Begin to say good thing to your life. Lord, mo láṣeyọrí inú oṣù yìí o. Ọwọ́ mi bá rí ayé mi o. Begin to say that good thing. Àmì ọ̀tun wà ní ayé mi. A new mark upon me. A mark for success. A mark for greatness. A mark for a new thing. A mark for good. A mark for beauty. A mark for great thing. Àsàmì ọ̀tun sí mi lára. Àmì àṣeyọrí kàn mí o. Àmì ohun ọ̀tun kàn mí. Mo rí ire ayé mi gbà. A new mark upon me. A mark of success. Put that mark upon you. A mark where you will show up where you have been denied. They will say, "Yes, we are sorry." Oh yeah, a mark for prayer, a mark for progress. Ikatali abagaba. The Lord put a new mark upon you. A mark for fulfillment, a mark for favor, a mark for joy. Kọ́lọ́run kó fi àmì ọ̀tun sí ọ lára. In the name of Jesus. Matalia bakafiro soria. Mendoria bakẹ́dẹ́ bakapaya. Lediri katayabo. Mo gbàdúrà fún ọ lọ́wọ́. Ó yá, àmì ọ̀tun, àmì àṣeyọrí kó wọnú àgọ́ ara rẹ lọ. In the name of Jesus, see the power of God, see the glory of God. So shall it be. Thank you, my Father, that you will surprise your people. Thank you, my daddy, that you will show forth your power in their life and your name alone will be glorified. Thank you, righteous God. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. I pray over that honey in your hand. Listen, not only that you use this today, use it at all time to declare if God is leading you to do it. But I will bless it for you. If God told us to taste Him and see that the Lord is good, try me. That's what He's saying. Try me. Maybe you have been trying other things, but can you just let Jesus have His way in your life? He said, "Try me and see that I can do it better." Dán mi wò, wàá sì mọ̀ pé rere ni Olúwa. That's what he says. That try me and see, taste and see that the Lord is good. Blessed is the man that trusted in him. That means there's no shame to the person that put their trust in the God. He said, "Oh, fear the Lord, ye saint, for there is no want to them that fear him." See, the one that fear him lack nothing. Is the word of God telling you the truth? Yes. The young lion do lack and suffer for hunger, but now he's putting the difference there. They that seek the Lord shall not want any good thing. Now it is a matter to fear the Lord and to seek him. He told us. He said, "The righteous cry, and the Lord heareth. He delivered them out of all their trouble." That's why I know that you will come out of where you are. Father, I bless your people. Bó ṣe ní kí n gbàdúrà fún wọn. Ẹ o, ó ní kí n gbàdúrà fún wọn. You can taste that honey if you want to. Ó ní kí n súre fún àwọn èèyàn yìí. He said I should bless you. Lord, I'm here at your command. I'm here. Mo wà níwájú àwọn ènìyàn yìí nípa àṣẹ ìwọ Ọlọ́run. Ohùn rẹ mo gbọ́ o tí mo fi dúró. Is your voice that I heard. Mi ì gbóhùn èèyàn. Mi ì gbóhùn ohùn Ọlọ́run mo gbọ́ tó fi mú mo jókòó síbí.
Ó sọ fún mi pé níbi tí ohùn tí ẹ bá wà, agbára wà ń bẹ o. If there is voice of God, there is power in it. Torí pé mo dúró nínú ohùn rẹ, àbí tí n bá dúró nínú ohùn rẹ ni kó sọ fún mi, bàbá. Fẹ́ pé ohùn rẹ mo fi dúró síwájú àwọn èèyàn yìí pé lọ. Mo fẹ́ gbogbo àwọn tí ń bẹ nínú àwọn yìí kó mọ̀ pé ohùn ẹ rèé. Let everyone that is here know that truly this is your voice. Let everyone know that truly this is the voice of God. I want you to remember your covenant. Ohun tó sọ pé wàá ṣe inú ayé àwọn èèyàn. When I say yes to you, I will go. Now I want everyone to experience it, to see the power of you. Pé ohùn rẹ ní agbára, ó sì ní ìtúsílẹ̀ nínú. Mo wá pa ní àṣẹ lónìí torí pé mi ì jókòó síbí fúnra mi, àbí tí n bá jókòó síbí fúnra mi nìkan ló kù. I stand upon that covenant, upon that word with you, which I know that I want everyone to experience your power. Tó o bá ní dalẹ̀ nǹkan, o ò ní dalẹ̀ májẹ̀mú. You will not deny the covenant. O ò sì ní dalẹ̀ ọ̀rọ̀ rẹ. O ò ní dalẹ̀ májẹ̀mú, o ò sì ní dalẹ̀ ọ̀rọ̀ rẹ. Èmi ò ní nǹkan tí mo fẹ́ ṣe fáwọn èèyàn yìí. Ìwọ ló sọ pé o fẹ́ ṣe nǹkan. I have nothing to offer. I have nothing to give to them. You are the one that told me that you want to do it. That's why I'm sitting here. How are they going to know? If you show yourself before the children of Israel, before Moses, before Pharaoh, now it's time to show yourself in the life of everyone that is hearing me. Sir, sir. Thank you, Jesus. Now, let everybody just thank God. And thank God for what He's going to do for you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe fún ẹ. Kò dúpẹ́ bẹ́ẹ̀, kò dúpẹ́ pé Ọlọ́run ó ṣe o fún ohun tí wàá ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God for it. That what is going to do, because I know testimony is about to follow now. Because he is going to stand by his word. Ó dandan kó dúró tì í. Májẹ̀mú ni. Ó dandan kó dúró tì ọ̀rọ̀ rẹ̀. Now thank the Lord fún ohun tí ó ṣe fún ẹ. Give thanks to him for what he's going to do for you. Thank him pé Olúwa, mo dúpẹ́ pé àṣeyọrí yẹn ó ti bọ́ sí fún mi. Ìwé ìgbélú mi tí mo dààmú yẹn, ó ti bá mi yanjú ẹ̀. He will do it. He is going to do it. He will do it because of his name. He will do it because of his word. And he will do it because of his covenant. Ó láti ṣe dandan ni. And he will do it because he will never put his servant to shame. Kò ní dójú ti àwọn ìránṣẹ́ rẹ̀. Kò ní dójú tì ìránṣẹ́ rẹ̀. Kò ní dójú tì mí. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ já bọ́lẹ̀ àbí tí n bá gbọ́. Kò gbúdọ̀ bọ́lẹ̀ àbí tí ò bá sọ. Lórúkọ Jésù, you must experience the power of God. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní, Olúwa dáríjì. Ohunkóhun tó bá lè jẹ́, the Lord forgive. Ọ̀rọ̀ yẹn láti wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù, gbogbo àwọn tí ń bẹ ní abẹ́ àdúrà yìí, everyone under the sound of my voice, receive your testimony. Receive the testimony. Receive your testimony. May you see the power of God as you are going. May you see the power of God in your life. May you see the glory of God. May you see the grace of God in your way. In this prayer, not in another prayer, let God set your case. In this one, not in another one, let God give to you. In this prayer, not in another prayer, let God give the desires of your heart. Gbogbo ohun tó wá wá nú àdúrà yìí, kó rí gbà. Gbogbo ohun tó wá wá nú àdúrà, everything that you are praying for in this prayer, may you receive it. May God put the enemy to shame and lift you up. May God turn this case around for you.
That direction shall be direction to your favor. In the name of Jesus, that way shall be way to your glory. In the name of Jesus, whether the enemy like it or not, it shall turn to your favor. It shall turn to your blessing in the name of Jesus, because the lifter of your head will lift you up. Go in this grace of God. It shall be well with you. Thank you, my Father. Thank you, my Lord. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn fún oore ńlá tó ṣe fún ọ. Dúpẹ́ pé ogun yẹn ti tán o. Dúpẹ́ pé ogun yẹn dogun ìgbàgbé. Thank the Lord that the battle is over. Your doors has opened and the name of Jehovah God shall be glorified. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Can you shout that hallelujah? Can you praise him for what he has done for you? Bí pé tá a bá ti gbàdúrà, that you should believe that you have received and you're going to get it. Pé tó bá ti gbàdúrà, gbàgbọ́ pé ó ti ṣeé ṣe. Sometimes devil will come to show you, oh, don't look at him. Just look unto the author, the one that finished the work for you. Hallelujah. Mo dẹ̀ ṣe gbàdúrà tán báyìí ni. Èṣù á fẹ́ gbé ugly ẹ̀ jáde. Don't worry, because he knows that God has said to you. Don't give up to his trick or to his unbelief or lack of faith, but you just believe God. Mo ti bá Ọlọ́run sọ, mo ti bá a sọ, and that settles it. Hallelujah. And now, certain things you have to do. I told you that sometimes you need to take some step. In the step that you have to take, take some step. Talk to some people that if you need to have to talk to some people about it, about certain things that you know they can help. No, no, reach out. Sometimes we pray, but we are waiting for God when God is waiting for us. And you will see the power of God because He already prepared a way for you. Hallelujah. Somebody, can I say to you this morning again? As I hear it this morning, I hear the voice of congratulation and I repeat itself again to me. When I wake up this morning, I hear the voice, congratulations. And now, to everyone, congratulate yourself. Congratulations, congratulate yourself. Congratulate yourself. Look at Isaiah chapter 44. Is it that confirm the word of his servant and perform the counsel of his messengers? The Lord confirmed the word of his servant and perform the counsel of his messengers. Hallelujah. You will see the word of God in your life. If truly, the funny thing in life, nobody said to me, "I'm going to do the work of God." No, nobody, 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 nobody. Not a single one that say, "Oh, you're going to be a pastor," even though not my father, not my mom. I hear it clearly, as clear as anything. Even though when I'm working, it to a point, he called me a stupid boy. You are a stupid boy. You are no good. You this boy, you're good. Because one thing I know, when I'm growing up, I live in a mission house. I live in a church. When I'm growing up. So when all the pastors will come and say, ah, I have three cars, I have all this kind of stuff. And when God is gbàtọ́ ń pe àwọn ohun ò dáhùn, màá ní ẹ wo àwọn ará bíi ẹ bá ti dáhùn, ẹ mà ṣe ní mọ́tò yín, ẹ mà ṣe ní gbogbo ẹ. So I have that mind. If God peradventurally, prevent, so I have, peradventurally able to get me into that kind of thing. Like wọ́n lè bá pè mí o, màá tètè dáhùn. Lóòótọ́ mi ti dáhùn náà, mi kí mi dáhùn mi dáhùn. Because I knew when I came to America, I'm doing something else. Hallelujah. I could remember one day I was at a place of work and I see that person came to me. Say, you, this boy, you this. I remember one time I was crying. I wake up in the morning and somebody on the TV saying, "God is calling you. You are running this boy." Hallelujah. Hallelujah. If truly he called me, he will show himself in your life. Congratulations to you. He confirmed the word Of his servant, if truly I'm God's servant, and perform the counsel of his messenger. Mean messenger mean someone sent. Ẹni tó rán, ẹni tó àfiṣẹ́ rán, tó yẹ pé lóòótọ́ o, ogun tó bá ń jẹ ọ́ tó gbé wọnú àdúrà yìí kò ní jáde. Mo pàṣẹ nú agbára ìpè Ọlọ́run, gbogbo áńgẹ́lì Ọlọ́run kan mú ogun ayé yín dání báyìí, kò gbúdọ̀ bá yín jáde. Ọlọ́run ìpè kó ṣe ìyanu through his name in the name of Jesus. Hallelujah. God bless you. Hallelujah. So we know that the prayer continue. Today is Wednesday, by God's grace, and Wednesday is the Bible study. So the prayer continue tomorrow morning by 6 a.m. Hallelujah. Praise God. And also, if you want to support the work of God, you can go on our website or you can use Zelle, PayPal, which I encourage at least you bless the Lord with your offering. Hallelujah. Yeah, just do that. There's no any price, there's any amount. You know your pocket, you know what you have. Hallelujah. The giving is a give and it shall be given to you. Hallelujah. And the Lord Jehovah God will bless you. Ọlọ́run, lórúkọ Jésù, bá ṣe ń lọ ká lọ́nà agbára rẹ̀, ajínigbé ò ní jí gbé o. Ohun tó múlé wa lọ́wọ́ lónìí, jẹ́ kí gbogbo èèyàn rí o, jẹ́ kí gbogbo ojú sì mọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Say that amen very well. Say that amen very well. God bless you. See you tomorrow morning. Bye bye. And also, if you have a testimony, just let me know. Your testimony, just let me know. If testimony, text me, call me. If you want to share it on, it's open because I know. Just wait. You're going to hear the testimony. God bless you. Bye bye.